Ní ara gangan lẹ́tọ̀ ara lẹ́tọ̀ ara
Ó ti làágùn sétí.
Ṣé kí n tan fídíò báyìí?
bàbá wa Ramandara.
Torí ẹ̀ máa tó máa fẹ́ra
Àrà rèé o, àrà kéńgé.
Kò sí wàhálà.
Láwọn èèyàn wọ́n fẹ́ra gidi ló jẹ́ kí n pa.
Èmi Ọba Sálíù Kànmú Ọlásùpọ̀ Adétúnjì Ajé Ògúngún ní Sọ̀kẹ́ni, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn kí a máa gbọ́ ètò àrà tí Ayédùn ṣe lórí rédíò yìí. Ìyàwó Fàdúrà.
32 FM 94.9.
Ọmọ, you don start.
Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan.
Facebook yìí lásán máa ń para comment.
Ẹ ò bá yé ṣe tó, ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Ẹ ò bá yé ṣe tó, ṣe ti rí bó ṣe kò lọ. Kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Kábíyèsí Ọlọ́run, ọba tó dẹ́dá ayé, ayé pẹ̀lú ọ̀run. Ọba ń ní bàbá pọ̀, àṣẹ ni bó ti fẹ́, ajímájẹ rí ìṣe, apàṣẹ ìrọ̀rùn, paríparí ọlá, òmìnira ọ̀rọ̀, Allahu Akbar, títóbi bọ́lọ́hùn mi, ọba tí ó lórogún. Ẹ̀rù bá yé ṣe tó.
Olódùmarè, ìbàrẹ̀ mọ́ṣẹ́ o.
Ṣé ti rí bó ṣe kò lọ, kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn.
Ọba kẹ́nikẹ́ni.
Ọlọ́run dálẹ̀.
Àápánilání.
Ọlọ́run dálẹ̀ ẹlẹ́ wo lórí ilẹ̀ tó lọ́ń dá ńbẹ̀ láti rómi àwọn odò ńlá ńlá.
Ọba mi amọ̀nirí ni olólo tí ó lò gbà ayé gbogbogbò.
Àárín wọn kó máa jádarí àwọn ẹja tó kù pátápátá tó ṣe bó ṣe tán. Ẹ̀rù bá yé ṣe tó.
Àásó nìkan gbókè èèpẹ̀ pàṣẹ ọ̀run.
Rí bó ṣe kò lọ, kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn.
Ọba mi tí ń gbófurufú pàṣẹ inú omi.
Ọlọ́run ṣẹ̀dá igbó.
Ń gbókè pàṣẹ ẹlẹ̀.
Ẹranko sígbó, ó fi kìnnìún ṣolórí, kó dẹ̀ tún máa jádarí báwọn ẹranko tó kù pátá bó ṣe bó ṣe.
Aláàánú kan ṣoṣo tí numi jẹ́ ẹni tí àánú nù tí nù kúrò.
Ṣé ti rí bó ṣe kò lọ, kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run.
Owó gbígbà tí ń gbani
Ó dá yẹn sójú ọ.
lọ́wọ́ ìgbàgbà lágbára tí fi gbá àgbà gbani lójú ní gbangba ayé.
Ó wà bọ̀ kí so lórí adìyẹ kò ní kó ọ̀gbọ́n jẹ ní.
Ǹlẹ́ Olódùmarè ọba, ọba láàbò mi níbi gbogbo láàyè gbogbo nínú ewu gbogbo.
Ọ̀gbìn darí àwọn ẹyẹ gẹ́gẹ́ bó ṣe tọ́. Ẹ̀rù bá yẹ ṣe tó, ṣe ti rí
Kábíyèsí rẹ Olódùmarè ọba.
bó ṣe kò lọ, kò sẹ́ni tó lè ròyìn ayé lẹ́yìn Ọlọ́run nìkan. Ọlọ́run ọba ọ̀rọ̀ rẹ̀ kà sí ara. Ó lóríṣiríṣi àwọn nǹkan tá lè rí àti nǹkan tá ò rí, ó fi jẹ́rìí agbára mi.
Nítorí Akóredé Ayédùn, olùdarí ètò ara lóríṣiríṣi lórí rédíò náà ní 32 FM nílùú Ìbàdàn, nílùú Olúyọ̀lé, ọmọ àfi tó ṣèwìn bọ̀. Ọkùnrin ẹ máa gbọ́, obìnrin náà ẹ sì máa gbọ́, ọmọ kékeré ẹ máa gbọ́, gbogbo ẹja máa gbọ́, àríkọ́gbọ́n bẹ níbẹ̀. Àwọn èrò ara ètò tó póríṣiríṣi ń bẹ nínú rédíò tá a wà nínú 32 FM nílùú Ìbàdàn. Bẹ́ẹ̀ fẹ́ polówó ọjà ń fẹ́ níbẹ̀ níbẹ̀ nínú ètò ara náà ni ètò ara lóríṣiríṣi. Ẹ mọ́ ṣe gbàgbé wa, àwa lára ara ló ní wá o, ọba tó ní wá, ọba tó dá wa sáyé o, kò ní fi wá dára tá a fẹ́ o, yóò dáa, kò ní ṣàìdá fún wa o, yóò dáa, àṣẹ yóò dáa, kò ní ṣàìdára fún wa o, yóò dáa. Ayédùn má ṣe gbàgbé ibi tó gbé wá o, ayédùn ọ má ṣe gbàgbé ibi tó, má ṣe gbàgbé ẹrántí ilé o, ayédùn ọ má ṣe gbàgbé ẹrántí ilé.
Olúkòyí dìde o, ogun tó lọ dìde dìde, ogun tó lọ. Olúkòyí dìde, ogun tó lọ dìde dìde, ogun tó lọ. Olúkòyí.
Amọ̀gbó àìkú.
Ìkòyí ẹ̀sọ́ agbára ńlẹ̀ òdìdé.
Ọba mèrè àìkú.
Sá ọmọlé lọ́rùn. Ọmọ fíkan lé ọmọ fíkan lójú ogun ọ̀rọ̀ nígbẹ́lẹ̀ tó sùn bá ogun òjá bẹ́ẹ̀rù ọ̀tẹ̀.
Alámọ̀ tí mo rí olú kò ní jẹ́ ó fọ́.
Tó lọ dìde dìde. Ogun tó lọ. Ìkòyí ẹ̀sọ́ ìyá bíbí lẹ́lu Olúkòyí ọmọ. Akúfẹ́yẹmú jẹ. Ẹ̀yin lọ́ máa fi jẹ́ àpòkù ìrí fún ọmọ gbó. Ọ̀fọ́jà gbọ́kùnrin dàgbọ́.
Àbẹ́ ẹ̀ gbọ́ ìran alápatà ẹkùn wọn sàn wọ́n ń gbó.
Ẹ̀yin lọ́mọ gbẹ́lẹ́gbẹ́gbẹ́ ẹ̀ ń gbẹ́jù ní kò yí ilé. Igbó ló kú bàbá bàbá wọ́n gbẹ́ ìgbé kòrò. Ọjọ́ ọjọ́ kì í ní ọjọ́ ní jẹ́. Tí Olúkòyí kú, ojú mi pa á ló ṣe. Àgbàlagbà ní ẹ̀dá.
Wọ́n gbé ifá ń bẹ láàrin òṣèré ọ̀tà.
Wọ́n gbé Olúkòyí o, ọmọ kú lódìódì. Olúkòyí kú sí ìrìnàjò
Ọ̀rúnmìlà ni ẹ mọ́ pariwo mi mọ́.
gbangba. Olúkòyí dìde o. Ogun tó
Àbẹ́ ẹ̀ gbọ́ ẹnìkan kì í pariwo ẹnu títí kọ́mọ́ lè hu eyín.
Wọ́n gbẹ́lẹ̀ wọ́n bọ Olúkòyí mọ́. Agbẹdẹgbẹdẹ Olúkòyí ló sùn bẹ́ẹ̀.
Ẹnìkan kì í pariwo ọjọ́ títí kọ́mọ́ lè yọ̀.
Olúkòyí kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ó dìwọ̀ lọ́jà ọba. Wọ́n gbẹ́lẹ̀ kan ìkótó ìkótó.
A kì í pariwo òṣùpá títí kọ́mọ́ lè ràn mọ́lẹ̀ rẹ̀.
Wọ́n gbẹ́lẹ̀ kan jìgùjìgùjìgùn kúrun. Ọlọ́lọ́ Olúkòyí ń wí.
Ariwo kan ò ní dí ajá lọ́wọ́ gbígbó.
Olúkòyí sí. Agbẹdẹgbẹdẹ Olúkòyí ló sùn bẹ́ẹ̀. Àtàrí Olúkòyí ò sùn bẹ́ẹ̀.
Àní ìran ariwo kan kò ní dí àgbò lọ́wọ́ kíkàn gbẹ̀gbà.
Wọ́n tún dìwọ̀, wọ́n tún dìwọ̀, wọ́n tún dìwọ̀ láàrin ọ̀dẹ̀ ọmọ fún ọmọ kó dìwọ̀ ní gbọ̀ngàn.
Ẹnìkan kì í pariwo mórí kọ́mọ́ lè hurun.
Yóò ti dójú orí bàbá ògùn ni. Olúkòyí lòun ti dójú orí.
Ẹnìkan kì í pariwo mádìrẹ́ ògògòrò kọ́mọ́ lè hùyẹ́.
Níbi lọ́lúlẹ̀ fi ń jẹ́ ìlà ọmọ jẹ́bí mọ́ ayẹ̀bùjẹ.
Ẹ wò ó lọ́tún lọ́sì nílé lóko lẹ́yìn ó di gbogbo ìran ọ̀tá pátápátá pongodo.
Gbẹ́gbẹ́dẹ Olúkòyí sùn bẹ́ẹ̀. Àtàrí
Ẹ̀sìn lẹ́yìn mi ó jẹ́.
Olúkòyí.
Bá a bá mọ̀pọ̀ lọ́tí ọ̀jọ́ kọ̀ọ̀kan àjùlẹ̀ ni.
Ogun tó lọ. Ìkòyí ẹ̀sọ́.
Bá a bá fèrú kọ́ roko títí bọ́ bá fàya à á sìn lẹ́yìn rẹ̀.
Yọ ọmọkùnrin ó dín. Bẹ́ẹ̀ bá bí wọn ní kò yí àpò ní bí wọ́n fà níwọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni ó ṣeun àṣàbí ọjà ń bá bá mi lòún ké sí.
Sẹ́yìn ọmọ wọn, ọ̀rùn tẹ́rẹ́rẹ́ ni wọ́n mú sọmọ tuntun yín lórúkọ. Ọmọ darí.
Mìíràn pọnmipọnmi bá lọ akègbè títí bọ́ bá sì fọ́ wọn àsìn lẹ́yìn rẹ̀ ń fífi pọnmi.
Parígi já wọn náà, ọmọ pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ẹ̀kúndà àgbà. Inú àdá.
Ẹ̀ka àṣálẹ̀ ọmọ aládé gbogbo ṣàlàáfíà mo tún bá yín láṣálẹ̀ tòní o.
Lọ́kùn Olúkòyí ọ̀pọ̀ palẹ̀ o. Ọmọ pípa kòkòkòkò ní ojú ogun ọbẹ̀ sọ́ọ̀mí rogun wáyà ọmọ bàtí pẹ́kẹ́pẹ́kẹ́ ìjí mọ̀mọ́ tí ẹ̀ pàdé àtòrí mọ́ o.
Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá ó yẹ kó má tiẹ̀ tí o. Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà wa, ká má gbàgbé
Ẹ̀ka alẹ́ nílà oòrùn.
Agbọ́ ti fáyọ̀, ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá ó yẹ kó má tiẹ̀ tí o. Ká má gbàgbé àṣà wa.
Ìbà ẹni ò dúró o. Ẹ̀ka alẹ́ níwọ̀ oòrùn ẹni ó bẹ̀rẹ̀ ìbà ni mo ṣe. Mo kì í ní gúúsù ẹni ó fà pè tẹ̀dí mo sì bá yín o.
Bàbá wa, ìgbà abínibí bàbá wa ni àṣà ọmọ Yorùbá ó yẹ kó má tiẹ̀ kú o. Ká gbàṣà náà gẹ́gẹ́gẹ́. Ká má
Ẹ̀ka alẹ́ láríwá mo kí toyún inú tòun àṣẹ ìdí. Oníwà tẹlẹ́yìn ṣàlàáfíà ni mo bá yín. Ẹ̀ka àṣálẹ̀ ẹ̀kọ́ àjálẹ̀ ẹ̀kọ́ àlẹ́lẹ́ láàrin gbogbo yíká orílẹ̀ àgbáyé gbogbo tẹ̀ tí láǹfààní àti wò mí gbọ́ mi láṣálẹ̀ tòní.
Tiẹ̀ kú o. Ká gbàṣà náà ṣe dáadáa.
Ìran olókùnrin olóbìnrin.
Àṣà wa o, ká má gbàgbé àṣà wa.
Ìbà ẹ̀yin léńje léńje. Ẹ̀lẹ́ ń bẹ̀ wọ́n ẹ̀yin àgbààgbà.
Ká má gbàgbé àṣà wa, ká má gbàgbé àṣà wa, àṣà ọmọ Yorùbá ó yẹ kó má tiẹ̀ tí o. Ká má gbàgbé
Ẹ má gbàgbé pé ojúpọ̀ Facebook 32 FM 949 Ìbàdàn. Bákan náà, Ọláyínká ọmọ Akóredé Mr Ayédùn àwa ń bẹ̀ dígbí àtàndá gidigba. 32 FM 949 Ìbàdàn náà lẹ́ẹ̀fi láǹfààní àti já sí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa ní ojúpọ̀ ti Facebook, ní ojúpọ̀ ti ayélujára tá a mọ̀ sí social media, 32 FM 949 Ìbàdàn. Ẹ má gbàgbé ojúpọ̀ YouTube wa tá a pè ní Wá Wo TV, wá yẹn akọ́lọ́tọ̀, Wo TV akọ́papọ̀. YouTube Ọláyínká ọmọ Akóredé Mr Ayédùn nìyẹn. Ẹ dákun, ẹ ṣàánú ajé, ẹ bá wa subscribe sí apá àti bẹ̀ yẹn bẹ́ẹ̀ tí ń subscribe sí 32 FM 949 Ìbàdàn. Wá Wo TV. Ìkànnì fẹ́yìn ọ̀hún náà rèé o, 32 FM 949 Ìbàdàn, àjàkẹ́rin kòkó àzùgbẹ́ńlẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọrú ẹ̀ tí ìdàgbàsókè rẹ̀ yá fẹ́fẹ́ yá kankan jùlọ níwọ̀ oòrùn Nàìjíríà. Ọláyínká lèmi ń jẹ́ àkọ́ ìdè ní bàbá tó bí ńlọ́mọ àpèlé òkò àjẹrò ní náà ní ayédùn ayéwà ọdún kò ní kàn ṣe bó ṣèwọ̀ ká tó foyin sẹ́nu ká tó bẹnu jẹ́ àgbà nínú káṣọ̀nù kí ni wọ́n iṣẹ́ ìwádìí lórí bí ìyanu. Ìran agogo ńlá àwọn ni wọ́n wọ ọmọ létí sinsin má lè gbọ́ mí. Àwọn akọ òkúta àwọn a máa ṣakọ aláǹgbá pìsìn. Àbẹ́ ẹ̀gbọ́n kan jẹ́gbọ́n lọ bá rí. Ìran kan jẹ́gbọ́n àwọn ni wọ́n ṣọba fún àwọn àgbá kòtò gìrìwò bá bọ́rùn ẹsẹ̀. Egungun bí eyín ò sí lágbárí. Lórúkọ káàdé òbí ṣẹ̀sán. Victor Oyèdélé. Àbí kí ló ń jẹ́? Wọ́n ti pa akọ rẹ̀ dà. Adé ṣe kí ni ń jẹ́ náà? Sọ́kọ rẹ̀ Adélẹ́yẹ pẹ̀lẹ́ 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 orí ọkàn kẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Victor Adélẹ́yẹ, àwọn méjèèjì náà ni wọ́n jọ ń gbé sókè gbé sílẹ̀ ní yàrá agbára ń bí àti lọ́hùn-ún. Ṣẹ́gun Alágbàlá, ìṣe ọmọ elétí kan ló ṣe lálẹ́ tòde ó ríra rẹ̀. Ẹ já ṣe báyìí ká rojú ọjà tá a bá lọ tá a bá bọ̀. Àmọ́ wọnú ètò àrà lódìdí fún talẹ́ tòní. À kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n lẹ́ka èdè, àwọn olùkọ́ àti gbogbo àwọn tí wọ́n fẹ́ràn èdè abínibí wọn káàkiri àgbáláyé. A kó àṣekù àyájọ́ èdè abínibí lágbàáyé eléyìí tó kò ní àyà àjẹta gbogbo ọjọ́ 21 oṣù kejì ọdọọdún. Ẹ̀lẹ́ ń bẹ̀ wọn, ẹ kú kalẹ̀.
32 FM 94.9, ìkànnì tẹ́gbẹ́ ń jí sòrò ẹ̀.
Origin don bring another one o. Origin Herbal Gin. Gin wey get oríṣiríṣi herbs with ogbonge flavour wey come get better African taste wey dey ginger body. Start to dey jollificate Origin Herbal Gin.
Wọ́n dẹ̀ comment, wọ́n kí ló wá comment lé lórí?
Oríṣiríṣi herbs plus original gin for correct enjoyment.
No sell am to person wey never reach 18 years.
Tẹ́ bá lo comment tó sáré wọlé.
Drink with sense. Origin, stay original.
This season of love, jaws will drop.
Babe, wow!
New dance moves will hit social media.
You go be my ladder, I go be your fence.
Rookie hype men and ladies will emerge.
This is dope, legit. What?
Let's not forget the cool and the other gangs.
Oh, baby.
Ah, this is too much. You
Whatever the reaction might be, know that when you buy two smartphones of your choice from any Glow World outlet, you get up to 36 gigabytes for 6 months to share with that special person this Valentine. You've made more than just their day. This smartphone festival offer is exclusive to Glow World stores from the 8th to the 22nd of February 2021.
Glo Unlimited.
Jẹjẹ bẹ́ẹ̀ ẹ Johnson, Ṣọlá, Fẹ́mi, níbo lẹ̀ ń sá lọ tẹ fẹ́ jámi sílẹ̀?
Àdàgbàdà afẹ́sáré rí honourable tó gbayì. Ọ̀rẹ́, tẹ̀lé wa kí wọn náà wá mọ yìí honourable tó gbayì. Ẹ̀ dáadáa mọ̀. Àṣé gbogbo wa ni honourable fẹ́ yẹ sí. Jẹ́ kẹ́mi náà wá jọ yín lójú báyìí. Barman, serve them round with the honourable tó gbayì Trophy Premium Lager Beer.
Ẹ àdàgbàdà wàá gba ìbí honourable.
Trophy Premium Lager, ọtí tí a pọn pẹ̀lú àpọ́nlé. Ẹ má ṣe mu ọtí àmupara.
Ibi ọ̀ka bá ń gbé ló ń jẹ ọ̀ka bá. Ibi àpótí bá wà nídìí wá bá. Bó bá ń bá wọn dásà yìí, ó kà wá lójú kan lásán bí omi adágún ni. Ẹni ò bá mọ bí ẹgbẹ́ ìgbẹ́ ńlá ó kàn sáré kú ni. Ìwọ náà jí má lẹ bọ́dì mọ́lẹ̀. Ovest dé, orísun ajé àwọn tó já sí. Ovest.
Ovest is a government-registered investment platform with big interests in forex, agriculture, transport, real estate, among others.
Bó bá fẹ́ máa kàwó ní àkàkàtàn nírọ̀rùn, tọ Ovest lọ fún àwọn ètò ìdókòwò tí yóò rọ̀ ọ́ lọ́rùn. Wọ́n sáà ti béèrè fún àwọn ètò ìdókòwò tí yóò máa pa wọlé láàrin ọjọ́ 25 sí 30 ọjọ́, tàbí ètò tá a pè ní compound interest package tí yóò máa sun èrè gọbẹ bí omi nàláì nàláì kò já dáná túmọ̀ béèyàn bára rọ kò lè rò ó tán o. Fi owó rẹ ṣòwò kó o rán owó níṣẹ́.
For more inquiries, call 070 3840 6891 or visit on ovest.ng at ovestng across all social media platforms. Ovest is located at number 1 Majaro Street, Ajibade Bus Stop, Mokola, Ibadan.
Májàrọ́.
Ovest, má ronú bíi tálíkà ṣèdólówó.
Ṣùtì tẹ wà náà dà ṣùgbọ́n wọ́n jàrọ̀ yín o.
Go and bring two sachets of Hypo bleach for me.
Májàrọ́ la bá wo dá.
Because I'm using one to soak the whites and using one to kill all the germs.
But I don't see any germs here.
They are so tiny you can't see them, but they are there. And that is why I trust only Hypo bleach to kill them all.
Sound
Make your white fabrics whiter and your household free of illness causing germs and viruses with the disinfecting power of Hypo Bleach.
Balance kan.
Origin don bring another one o. Origin Herbal Gin. Gin wey get orishirishi herbs with ogbonge flavour wey come get better African taste wey dey ginger body. Start to dey jollificate with Origin Herbal Gin. Orishirishi herbs plus original gin for correct enjoyment.
No sell am to person wey never reach 18 years. Drink with sense o.
Origin.
Stay original.
Máa wò mí bí mo ṣe fẹ́ yín.
Mo ń gbọ́ 32 FM.
32 FM 94.9.
Àrà rèé o, àrà kéńgé.
Ẹ̀kú etí gbọ́ ètò àrà ń tẹ̀ ẹ́ wájú láti ìkànnì fẹ̀yìn ẹ̀ 32 FM 94.9, Àjàkẹrin Cocoa House, Gbẹ́lẹ̀ Ìbàdàn. Ẹ bá mú pèpè jòkóó, ẹ dákun dábọ̀, ẹ fìdí ló tìta, ẹ fẹ̀yìntì kẹ́ ẹ gbọ́dí ọ̀rọ̀ ṣe é kúkú mọ̀ pé elétè lètè yé níta bá sì ṣe ní yé ni yéké bí oníyé yé ni. Àwa ti lọ àti bọ̀, àti ṣèwádìí ọ̀rọ̀, ó yé ni yéké. Kẹ́yìn ó darapọ̀ mọ́ wa nínú ẹ̀mí láti jọ rìnrìn àjò ọ̀hún. Àpá àbí ó kù sí lọ́dọ̀ tìyín nù. Ẹ má dá nìkan jẹ́ bẹ́ẹ̀ tí ń wò wá yẹn náà, ẹ má bá wa pín. Ẹ wò ó kẹ́ ẹ fẹ́ lòmíì wò, ẹ ṣíà rẹ̀. 32 FM 949 Ìbàdàn ní ojúpọ̀ Facebook àwa ń bẹ. Bákan náà, Ọláyínká ọmọ Àkórèdé Mr Yédùn ní ojúpọ̀ Facebook àwa ń bẹ náà. Ẹ sì mọ́ gbàgbé ojúpọ̀ YouTube wa 32 FM 949 Ìbàdàn. Ẹ bá wa subscribe síbẹ̀, kẹ́ ẹ tó tẹ aago tí ó mọ̀ sọ fún yín wípé nǹkan ti ń lọ lọ́wọ́ gẹ́gẹ́ bí ìfitónilétí. Bákan náà ní ojúpọ̀ ti YouTube Ọláyínká ọmọ Àkórèdé Mr Ayédùn tá a pè ní Wá Wo TV, níbi tá a ti pé pàpẹ̀tẹ̀ oríṣiríṣi àwọn nǹkan ṣẹ́ ìwádìí tá a pé ẹ wá mọ̀ wò. Ó ti kún bẹ̀ bíbá. Ẹ dákun dábọ̀ fi ìdénú, ẹ bá wa subscribe síbẹ̀, kẹ́ ẹ sì tún tẹ aago ìfitónilétí kẹ́ ẹ lè mọ̀ bí nǹkan bá ti ń lọ. Ṣé ẹ gbàgbé ibi àbọ̀rọ̀dé láyà àjẹjọ́?
Omi apàrà ibẹ̀ la dé dúró ń jẹjọ́, omi tó kọjá lórí àpáta tó sì jẹ́ pé bí èèyàn bá débẹ̀ nínú ẹ̀rùn báyìí, àmì rẹ̀ ó wà ń bẹ̀ bí ìgbà tí nǹkan ti dógùn. Bẹ́ẹ̀ ni àpá ibi tómi ti ń kọjá lórí òkè Ìdànrè, ìyẹn omi apàrà tá a sì rí pé ibi tí ń wọ́ lọ bí ọ̀gbun òun níbẹ̀. Sẹ́lẹ̀rú lomi yìí ló fi jẹ́ pé inú òjò ní mọ́ sábà wà ń bẹ̀. Àgbọ́ pé àwọn akọni wọn a máa fọ àwọn nǹkan ìjà wọn ń bẹ̀. Kákò lórí ibẹ̀ ń tá a wí fún wa ń jẹjọ bí tá a sì ti dúró iná ni pé bàbá ń wo bàbá dúró ń bi omi apàrà, a mọ̀ wo Ìgbóore lọ́ọ̀ọ́kán. Ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àkọ́kọ́ lókè Ìdànrè ni wọ́n ń pè ní ilé ẹ̀kọ́ Igbóore. Ẹ wá dákun, gbogbo bá a ti ń ròyìn nípa aginjù ìbẹ̀rù, igbó èèmọ̀ àrà lórí òkè Ìdànrè. Ẹ dákun, ẹ gbọ́, ṣé Igbóore kan lè wà nínú aginjù àwọn mọ̀lẹ́bí níbi táwọn ẹ̀bọ̀ra fi ṣe bùgbé nínú igbó èèmọ̀, igbó bẹ̀rù búkúbúkú? Kí ló wáá dé gan-an tí wọ́n fi pè ilé ẹ̀kọ́ yìí ní Igbóore? Bàbá mi tí wọ́n jẹ́ abẹ́nà ìmọ̀ àti alátọ̀nà wa nínú ìrìn àjò iṣẹ́ ìwádìí ìrìn àjò àrà sí òkè Ìdànrè ní ìpínlẹ̀ Ondo, Olóyè Àgbẹ̀gilére, wọ́n ṣàlàyé fún wa ìdí tó fà á gan n tó bí tí wọ́n fi ń pe ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àkọ́kọ́ lórí òkè Ìdànrè ńgbà ní tí wọ́n fi ń pè ní Igbóore. Ẹ jẹ́ á tẹ́tí ká gbọ́ àlàyé ọ̀rọ̀ ẹlẹ́mẹ̀wò ẹ̀kú kalẹ̀.
Wọ́n gòkè. So nígbà tí àwọn òyìnbó wá tọ̀sẹ̀ bíi dé, bàbá ọba tó wà ń bẹ̀ tó jẹ́ láti orí òkè bí tó kó ìlú sọ̀kalẹ̀ síbí. So ó ní àwọn òyìnbó wá mọ ojú ẹ̀ nígbà yẹn, òun ló wá mú ọ̀làjú wọ òkè Ìdànrè níbí. So nígbà tí wọ́n wá dé, tí wọ́n sọ pé wọ́n ṣe ṣọ́ọ̀ṣì lókè rí o, àwọn mùsùlùmí náà wà o.
Tí kìíní ẹ̀ bá ti tán,
So nígbà tí àwọn yẹn ti wá wá, táwọn missionaries yẹn táwọn fẹ́ níbi school, àwọn kan support wọ́n wá ní ká lọ fún ọ ní igbó burúkú yẹn With the belief pé ìmọ̀lẹ̀ máa pa wọ́n jẹ.
ìyẹn tó máa ń trade wọn láti ti join àbí comment.
Bẹ́ẹ̀ sì ìgbà tí wọ́n wá ń ṣe ń bẹ̀, tí wọ́n exist, tí wọ́n ń dọ́jì díẹ̀ rẹ̀ mú ọmọ ẹlòmíì lọ́bẹ̀. Tọmọ kan dé lọ́wọ́ ìrọ̀lẹ́ tó ń di "Your father mother, your father mother." Ah ah, ẹ̀rọ ọmọ ẹ̀mẹ̀ sọ òyìnbó kan wá wò pé à ilé mẹ́sùn gbogbo burúkú jọ igbóore, igbóore, ọ̀nà wa fi pè ní Igbóore.
Àrà rèé o, àrà kéńgé.
Bómi bá pẹ́ lẹ́nu wọn á di tọ́. Bójò bá balẹ̀ tá ṣàrà wọn á di àgbàrá, àwọn àgbàrá á máa wọ́ ruru, wọn á sì dòdò. Àwọn ìṣẹ̀lẹ̀, àwọn ọ̀rọ̀, àwọn a máa bí ìtàn. Bítàn bá sì pẹ́ nílẹ̀, wọn á di àrọ́bá, nínú àrọ́bá lègùn ń gbé. Ibi tá a ti rí Igbóore lókè Ìdànrè nú. Ìgbàláyé Kúdúrọ̀ Ògúntádé Àyìndé Elisha AJ Adéyẹmí Yorùbá Boy Amos White, Abídèmí Fàǹtọ́là àtàwọn tí wọ́n wà lápá àtibẹ̀hùn. Akóredé Arífàlò Abídèmí Samuel Bíkúnlé Arúgbó Bọ́ìsì, brọ́dà mi tó ṣùọ̀ kò ní bàjẹ́ o, àní tẹnugbó bí ọwọ́ ṣàlàáfíà ni. Ikùn yẹn ń kọ́, ṣé ń wọlé ni àbí ń yọ sí? Kò ní bàjẹ́. Salam Suraj Ọláwálé, Ọláwálé Ismail MC Focal. Àti ìkú òlókè Ìdànrè, a sì wà lókè Ìdànrè nílùú Ìdànrè níjọba àbílẹ̀ Ìdànrè ní ìpínlẹ̀ Ondo. Orí òkè tá a pọ̀ ga níwọ̀n 3,000 ẹsẹ̀ gẹ́gẹ́ bá kọ́lẹ̀ ti wí, 3,000 ẹsẹ̀ bàtà, tó sì gba ààyè fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ àrà. Kábíyèsí rẹ̀ Olódùmarè ọba àrà tó fogunlọ́gọ̀ àrà jíǹkí ìran Yorùbá. Olódùmarè náà Mo fi ń kí ọwọ́ àtìlú Ìdànrè, Kábíyèsí Ọba Frederick Adégúnlẹ̀ Arọ́lóyè Arúbẹ̀ẹ́fì kẹrin JP OFR. Yóò ti máa lọ bíi ọdún 45 báyìí tí bàbá ti ń bẹ lórí ìtẹ́ àwọn baba ńlá wọn. Àdé ò túnbọ̀ pẹ́ lórí o, bàtà ò túnbọ̀ pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn bá ò túnbọ̀ jẹ́ kó pẹ́, àwọn olórí ó ṣiṣẹ́ ẹ̀bí pẹ́ láàfin kan ìkẹsẹ̀. Lẹ́yìn gbogbo ohun tá a ti sọ níjẹjọ àtẹ̀yí tá a tún ti mẹ́nu bà láàṣálẹ̀ yìí, ẹ gbọ́, kí ló tún kù tá a tún fẹ́ mú lókè Ìdànrè ní Ifẹ̀ Òkè? Báwọn èèyàn ti ń bi mí léèrè nù. Ṣùgbọ́n odò òkun ń lòkè Ìdànrè lámilámi kò sì lè láàgbẹ, kò lè la tán o. Ilé ẹ̀kọ́ Igbóore ńlá mẹ́nubà lẹ́ẹ̀kan tá a gbọ́n tí wọ́n ṣàlàyé ń pa rẹ̀. Nínú àwọn àrà tó tún kù lókè Ìdànrè tá a fẹ́ pa bìàbìdún rẹ̀ yàtọ̀ sáwọn tá a ti pẹ̀ kẹ́lù sẹ́yìn níjẹjọ, níjẹ̀ẹ́dógún, níjẹ̀jìlélógún, ọ̀kan míì tún ní ẹsẹ̀ ògbèjì. Tá a bá pé ẹsẹ̀ ògbèjì, ó yí àwọn àgbàlagbà á pọ̀, ó lè mọ́ yí àwọn ọmọ ìsìn. Ẹsẹ̀ ògbèjì ìyẹn ni wípé ojú ọ̀nà tóóró téèyàn méjì ò lè kọjá ń bẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ ṣáà ti ka ìtàn òmùgọ̀ ewúrẹ́ méjì, the two foolish goat àbí two fool goats ní táwọn méjèèjì tí wọ́n gbà fúnra wọn láti kọjá, tí wọ́n padà já sínú omi lórí afárá. Ẹ̀hẹ́n, ní tí mo lè fi wé tó fi lè yí àwọn ọmọ ìsìn nù. Wọ́n bá pé ẹsẹ̀ ògbèjì yẹn ni pé èèyàn méjì ò lè kọjá lẹ́ẹ̀kan náà. Ọ̀nà tóóró ni, kì í sọ̀nà tó fẹ̀. Ọ̀nà yìí, bàbá ti kúrò ní Gbóore ńlá kan. Ọ̀gbun tó wà nítòsí rẹ̀ náà ni wọ́n fi ń pè ní ẹsẹ̀ ògbèjì. Bẹ́ẹ̀ yẹn bá lagídí tẹ́ fẹ̀gbẹ́gbẹ́ra yín, ẹ̀yìn bá kángun sápá abẹ̀, ó di tàló nínú ọ̀gbun ilé tí ń bẹ nítòsí ibẹ̀. Ọ̀gbun yìí náà sì wà ń bẹ̀ dìsìn fún ìtọ́kasí lórí òkè Ìdànrè. Bàbá wa kúrò lẹ́sẹ̀ ògbèjì ńkọ́, ńbò ló tún kù, ńbò ládàgbà, kí làá tún kàn, kí làá rí gẹ́tà bá kúrò lẹ́sẹ̀ ògbèjì, a ó kan ìkòríta kan níbi tẹ́sẹ̀ pínpín. Ẹsẹ̀ pín ń bẹ̀ yẹn ni pé ọ̀nà pín. Ọ̀nà ẹsẹ̀ kan ó lọ sí ààfin ìṣẹ̀ǹbáyé lórí òkè Ìdànrè. Ọ̀nà yìí wọ́n yà sí ààfin, ìyẹn ni pé ọ̀nà tá à ń sọ yìí tó yà sáàfin, tó lọ sáàfin, ó yá, ó yá gidi gan, yóò tètè dá ààfin yàtọ̀ sí pé kéèyàn ó gba ọ̀nà ẹsẹ̀ kejì tó pín sí. Àmọ́ ẹ̀ ń bá láyà ní o, kódà bí wọ́n bá tọ́nà èèyàn, wọ́n bá fẹ́ mú èèyàn gbabẹ̀, yóò bìyàn léèrè pé sẹ́mi rẹ̀ gbé ṣé ká gbabẹ̀, torí pé yàtọ̀ sí pé èèyàn ó pàdánù àwọn nǹkan kọ̀ọ̀kan lójú ọ̀nà tó yẹ kéèyàn ó kàn kí wọ́n fi hàn yàn. Ẹ má jà tanra wa, aginjù bẹ̀rù ni o, aginjù bẹ̀rù ni ní wọ́n fi máa ń pè ní ẹ̀ ń bá láyà. Àmọ́ ọ̀nà ẹsẹ̀ kejì tá a wí yìí gan ló já sí àárín ìlú Ìdànrè gbani lórí òkè Ìdànrè tí àwọn baba ńlá wọn tí wọ́n ti lo ìsẹ̀mí. Bẹ́ẹ̀ yẹn bá sì ti já sílùú yìí ni yóò kan túbú àkọ́kọ́ lórí òkè Ìdànrè tá a lè pè ní bíi ẹ̀yìn ẹ̀wọ̀n láyé òde òní. Bákan náà, kóòtù àkọ́kọ́ tá a mọ̀ sí táwọn bàbá wa ń pè ní ìgbẹ́jọ́ ìbẹ́ńbẹ́ lòní olónìí o. Bẹ́ẹ̀ lọ́jà àkọ́kọ́ láàrin ìlú Ìdànrè àtijọ́ tí máa fin àkọ́kọ́ lórí òkè Ìdànrè kó tó di pé wọ́n padà lọ kọ́ ààfin ìṣẹ̀ǹbáyé tó ní iye ọdún tí wọ́n fi kọ́ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ti wí. Bàbá wa rìn síwájú ńkọ́, àràmì ìwò látún kàn lórí òkè Ìdànrè. Ẹ̀ ìpolówó ọjà ìmọ̀ làgúnmọ̀ owó, àìpolówó àgúnmu gbèsè. Èdùmàrè mọ̀jà á jí gbèsè. Ẹjẹ́ àròjù ọjà kábọ̀, bàbá padà dé, á tẹ̀ ẹ́ wájú níbi àkókò tó bá gbà wá dé, ibi àbá sì mú dé náà láti fẹnu ẹ̀ jóná tá ń kókó lọ́jọ́ mẹ́jọ. Ṣùgbọ́n àti ìkú òǹbẹ̀ o, ẹ má ìkú òǹbẹ̀. 32 FM 949 Ìbàdàn, ojúpọ̀ Facebook tó ń tí ọlá ikọ̀ máa kó dé Mr Ayédùn, ojúpọ̀ Facebook, ẹ darapọ̀ mọ́ wa láti wò wá gbọ́ wa. Ẹ lẹ́mẹ̀ wo Ẹ kú kalẹ̀.
32 FM 94.9, ìkànnì tẹ́gbẹ́ ń jí sòrò ẹ̀.
Jẹjẹ bẹ́ẹ̀ ẹ Johnson, Ṣọlá, Fẹ́mi, níbo lẹ̀ ń sá lọ tẹ́ fẹ́ já mi sílẹ̀?
Àdàgbàdà afẹ́sáré rí honourable tó gbayì. Ọ̀rẹ́, tẹ̀lé wa kí wọn náà wá mọ yìí honourable tó gbayì. Àgbàyí. Ẹ̀ dáadáa mọ̀. Àṣé gbogbo wa ni honourable fẹ́ yẹ sí. Jẹ́ kẹ́mi náà wá jọ yín lójú báyìí. Barman, serve them round with the honourable tó gbayì Trophy Premium Lager Beer.
Ẹ àdàgbàdà wàá gba ìbí honourable.
Trophy Premium Lager, ọtí tí a pọn pẹ̀lú àpọ́nlé. Ẹ má ṣe mu ọtí àmupara.
Honey, must you go?
Babe, you know I must. Besides, you can always video call me.
And what if your battery runs out?
I've got my power bank.
Hey, and when your power bank runs out?
Babe, I've got my laptop.
Okay, wait. What if your data runs out?
Babe, you know we never run out of data.
Never run out of data with Airtel Home Broadband Unlimited Ultra plans. Enjoy unlimited data with no speed cap plus extra data daily, so you never have to worry about running out. Visit www.airtel.com.ng/HBB to get started.
Babe, but I just left the house.
Yes, honey. It's video calling all the way.
Airtel, the smartphone network.
Ayé tótó, ẹni tó bá mọ báyé ṣe jẹ́ kólúwa rẹ̀ ọ̀ṣọ́ra fáráyé. Ayé dúdú, ayé funfun, ayé tó máa ń pààrọ̀ àwọ̀ bí ọmọ ìyá ọ̀gá. Ọ̀pọ̀ èèyàn ní ń gbé ayé gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ bí tí ò tiẹ̀ ní tán mọ́. Ẹlòmíì a sì wùwà bí ẹni páyé ò ní dìtàn. Gbélé àjòjì kó oríṣi àìlára, gbénu ara kó orí ń tara ṣe é fún ni. Ọ̀rẹ́ ṣe mí kò dùn mí, ẹni tá a bí níbí lè ṣe kísà fún yàn. Gbogbo àsámọ̀ ọ̀rọ̀ yìí dórí ètò kan ètò kan tó gbóyún gbóríyì tó ṣe bẹ́ẹ̀ lálẹ́ hù lórí afẹ́fẹ́. Ayé tó tó lórúkọ tètò náà ń jẹ́ ọ̀gbágbálagun jẹ́ ètò tí ọmọ tútì fún tẹ̀dọ̀ ntayé jẹ́ gangan. Àgbà òǹpẹ̀dẹ̀ aláròjinlẹ̀ ní ọmọ tọ́kùn ètò bàbá ètò tí jẹ́ ayé tó tó. Àgbà ló tó rò ó lọ́ọ̀ba ló tó yín erin fan. Ẹ pàdé bá àmọ̀tàn Adémọ́lá Adéjùmọ̀, alágbẹ̀dẹ ọ̀rọ̀ àfọpọlọtúndé ayé ṣe lórí ètò tí jẹ́ ayé tó tó. Ìkànnì apanilẹ́rìn ní kẹ́ ẹ ti pàdé bá àmọ̀tàn.
Lágogo 9 sí aago 10 ọgbà àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday.
32 FM 94.9, ètò ayé tó tó lolútùmọ̀ tí ó fòkodoro ayé yé wa káyà àfàpèrè tẹ̀dí kárómi ọgbọ́n mu pẹ̀lú tìmọ̀.
Yálùmọ̀ Bitters dé, okun àtagbára tá a nílò láti máa ṣiṣẹ́ akọni. Bí Yálùmọ̀ Bitters bá ń bẹ lárọ̀ọ́wọ́tó mi, kì í rẹ̀ mí o. Ẹ̀mí One Naturalist Care Limited ló ṣe é o.
Yalumọ Bitters. Ó yalumọ kara, yalumọ gara. Ọ̀kasani tó ń gbọmọkùnrin kàkà bàdà ṣiṣẹ́ bí àrìrà lágọ̀ ara. Àkàmọ́yé gbòógì ni wọ́n fi ṣẹ̀dọ̀ Yalumọ Bitters tó ń fúnni lókun àtagbára tá a nílò láti máa fakọyọ ṣẹṣẹ akọni. Kọ́pá yìí ó ná tọ̀tọ̀ kára ó yá gágá. Yalumọ Bitters ni o. NAFDAC fún tẹ̀lú. Ilé-iṣẹ́ mi One Naturalist Care Limited ló ṣe é. Ó wà nọ́mbà 17 Ọba Akínyẹlé Street, off Adéògùn, Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn. Telephone 08052255073 àti 08034051533. Yalumọ Bitters ti wà ní chemist àti pharmacy stores lágbègbè rẹ̀. Lójúmọ́ la lágbàtà ẹ̀ pọ̀ sí. Yalumọ Bitters káì ó kọjá bẹ́ẹ̀.
Igúnnugún lẹ́rí tẹ̀ ń dáṣà gbákúrú yẹ, àkàràmàgbò lẹ́rí tẹ̀ ń dáṣà bàgẹ̀bàgẹ̀. Ọmọ aláré ti dé, ẹ jẹ́ kó máa ṣeré lọ. Ọmọ elédè ti dé wàyí, ẹjọ́ máa pèdè nsó. Ẹ farabalẹ̀ gbọ́ ìjìnlẹ̀ èdè lẹ́nu pèdèpèdè tó mèdè pè. Miliki Express lẹ́tọ̀, ètò ní Miliki Express ní gbogbo ọjọ́ Thursday lẹ́ẹ̀máa pàdé olólùfẹ́ yín Emmanuel Bíkúnlé, eléré ọba agbẹ́dẹ́gbẹ́yọ̀, àfọwọ́ aláǹtakùn gbọ́dọ́rọ́ tí fi awọ ẹkùn rán fìlà lórí ìkànnì yìí 32 FM 94.9 láti aago 10:30 alẹ́ di aago 1 gbẹ̀rẹ́. Apilẹ̀ ṣètò yìí lójú náà ti mú kí alẹ́ ọjọ́bọ̀ yín tún lárinrin sí ni. Níbẹ̀ ni yóò ti máa fi ògiri Yorùbá pọ́nbélé lóko ètò tó ti àwọn àṣà àti iṣẹ́ ìgbà ìwáṣẹ̀ àti ẹ̀dọ̀kí fàájì tó fi mọ́ ìmọ̀ràn àgbà lábala ẹṣin ọ̀rọ̀. Ah, Miliki Express lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ yìí, àìgbọ́dọ̀ má gbọ́ ni.
Origin don bring another one o. Origin Herbal Gin. Gin wey get orishirishi herbs with ogbonge flavour wey come get better African taste wey dey ginger body. Start to dey jollificate with Origin Herbal Gin. Orishirishi herbs plus original gin for correct enjoyment.
No sell am to person wey never reach 18 years. Drink with sense o.
Origin.
Stay original.
32 FM 94.9, ìkànnì tẹ́gbẹ́ ń jí sòrò ẹ̀.
Àrà rèé o.
Àrà kéńgé.
Facebook. Ẹ̀kú etí gbọ́ ètò àrántẹ̀ wájú láti ìkànnì Ìfẹ́yìn ẹ̀. Adésọ̀kan Abduljelil Àkàndé Ayọ̀dèjì Emmanuel òní, ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. 32 FM 949 Ìbàdàn, ojúkò Facebook yẹn wà ní ṣíṣí bẹ́ẹ̀ wẹ̀wẹ̀. Ọláìkọ́ ọmọ Akérèdé Mr Ayédùn, ojúkò Facebook yẹn náà ó wà ní ṣíṣí lẹ̀ lápá àtibẹ̀. Mo ní bàbá ti rìn síwájú tá a kúrò ní ibi tí ìgbẹ́jọ́ àkọ́kọ́ lórí òkè Ìdànrè wà, tá a kó òǹbí apá àbí túbú, tá a kó òǹbí apá àbí ààfin àkọ́kọ́. Ntọ́kàn náà ni tí wọ́n ń pè ní ojú ìdẹ àkọ́kọ́. Ìdẹ àkọ́kọ́, olóyè Àgbẹ̀gilére láti ilé Lọ́ọ̀rìn, kan nínú àwọn àwòrán Lọ́ọ̀rìn, àwọn náà ní nǹkan kan tí wọ́n fẹ́ sọ nípa ìdẹ àkọ́kọ́ yìí, ojú ìdẹ àkọ́kọ́, kí ni pàtàkì rẹ̀? Ẹ já gbọ́ tẹnu wọn díẹ̀ náà kémi náà tó sọ sí ọwọ́ iwájú.
Ìtàn tó rọ̀ mọ́ ibi ni pé tí kábíyèsí bá fẹ́ dé adé Odùduwà, ìgbà yẹn ló máa ń lópò sórí ìgbà.
Àrà rèé o.
Ààyè pàtàkì òun náà ni ààyè yìí gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi yé ni. Nígbà tá a dórí òkè yìí, mo rí nǹkan kan bẹ̀ tí mo sì béèrè lọ́wọ́ bàbá Gbẹ́gilére pé èmi lè yìí ṣe, kí lẹ̀ ń fè yìí ṣe, kí ni mo rí? Egungun orí ajá òun ni mo rí ń bẹ̀. Mọ́ á béèrè pé àyí ti jẹ́. Wọ́n ní gbogbo ìgbà tí wọ́n bá ṣe ọdún yìí lórí òkè Ìdànrè yìí, òun ló jẹ́ pé wọ́n á máa bẹ́ ajá síbẹ̀. Ìdí rèé tó fi jẹ́ pé mo bá egungun orí ajá ń bẹ̀. Kábíyèsí rẹ̀ Olódùmarè ọba. Ẹjá tẹ̀ wájú, orí òkè Ìdànrè náà láwa àti wà nù aginjù tá a ti ń kan àwọn àrà lọ́kọ̀ọ̀kan èjèèjì. Bàbá rìn síwájú tá a kò ń bẹ̀rùn. Òkúta kan ń bẹ lórí òkè yìí tí wọ́n ń pè ní àmúsọ́kọ̀gbé. Àmúsọ́kọ̀gbé. Ìwádìí sọ pé òkúta yìí òun làwọn Ìdànrè fi máa ń mọ ọkùnrin eléyìí tó ti tó láya lọ́ọ̀dẹ̀ yìí ò nígbà náà, nígbà láíláí lórí òkè Ìdànrè yìí. Ìyẹn ni pé bí àsìkò irúfẹ́ àyẹ̀wò bẹ́ẹ̀ tó bá ti tó ẹ̀ẹ̀kan lọ́dún ni àwọn ọkùnrin wo ní dára wọn lójú o tí wọ́n fẹ́ láya lọ́dún yìí. Básìkò ìdíje yìí bá ti tó, wọn ò kó gbogbo àwọn ọkùnrin yìí, wọn ò kó wọn lọ sídìí òkúta àmúsọ́kọ̀gbé yìí. Àwọn baba ńlá wa pẹ̀lú àṣà àti ìṣe wọn tó yàtọ̀ gédéǹgbé ṣèyí tá à ń fira wa ṣerúfẹ́ ìbọn aláwọ̀ funfun lóde òní. Bọ́n bá ti dédé òkúta àmúsọ́kọ̀gbé yìí, wọ́n ní kí àwọn ọ̀dọ́ langba yìí kí wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́. Ẹni bá sì dá lójú wọn mọ bọ́bẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ẹni bá lè gbé òkúta yìí ńlẹ̀, kódà èèyàn fẹ́ lè bínú gbé béèyàn bá rí òkúta ìpè àṣẹlẹ̀ ni wàá ní lè gbé. Ṣùgbọ́n ńgbà tí àṣà ń jẹ́ àṣà, tí ìṣẹ̀ṣe ń jẹ́ ìṣẹ̀ṣe lókè Ìdànrè tá à ń wí yìí nígbà láéláé, ọkùnrin tóun náà ò bá dira, tí ò múra re, tí ò tọkùnrin, ní tí ó fẹ́ mọ̀ náà ni pé tó ti tọkùnrin, tó ti tọ́nà dárìn, tó ti lè láyà lọ́ọ̀dẹ̀. Wọn pé wọ́n bọ́bẹ̀, ẹ̀ńbáṣì ti lè gbìyànjú tó gbé òkúta àmúsọ́kọ̀gbé yìí látilẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tó gbé dédèdè gbá àyà rẹ̀, wọ́n hóyè, wọ́n dààmú sòfin, wọ́n sì ṣàlàtẹ̀wọ́. Òun yegenu yóò bọ́ sẹ́gbẹ̀ẹ́ kan títí títí tí tí wọ́n fi gbé yíká. Ẹ̀ ń bá wa kọ̀ tí ò rí gbé, bọ́yọ́ jẹ̀wà sùn ara rẹ̀ wúwo àbí nǹkan kan àbí ìkejì náà ló ṣàṣokùnfà tí ò fi rí gbé. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ọdọọdún tí ń bọ̀ nù o, yóò padà wá, yóò padà wá lọ́dún tí ń bọ̀ ni, yóò padà wá ni. Òun ètí ìṣetán tí ọ̀làyà lọ́ọ̀dẹ̀ nù. Adùnọlá Oyènìkẹ́ Abdulsalami Abíóyè MTN Easyway Pix Fáńtọ́lá Ọláṣílẹ̀ Yusuf Shilex, ìwé pátá náà láìlápá abẹ́ o. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ kó ń bẹ̀rùn torí ọjọ́ ń lọ wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, kákò ń bi òkúta àmúsọ́kọ̀gbé. Nínú ìrìn àjò yìí lórí òkè Ìdànrè.
Ìtọ́kasí àti ilé àwọn akọni alágbára ọmọ pọ̀ gidi gan mọ̀ ní bí àṣà àwọn ọmọ ìgboro wọn pọ̀ yapa yaski kọ̀pọ̀ kẹ̀ ọ̀pọ̀ rìtìrìtì o. OPR ní lókè Ìdànrè ní àwọn ará abẹ o. Ọ̀pọ̀ yánmọ́yánmọ́. OPYY náà ó tún pọ̀ yẹ́yẹ́ ibi báwù yẹn dàgbà náà ní àwọn ará tó lódùmarè pàpẹ̀tẹ̀ sórí òkè Ìdànrè. Nínú ìrìn àjò tá à ń sọ yìí, ìtọ́kasí àti ìṣàmì oríṣiríṣi àwọn ilé àwọn akọni, àwọn àjànú ẹ̀bọra èèyàn tí wọ́n ti lórí òkè yìí rí ìmọ̀ ní ń bẹ lórí òkè Ìdànrè. Àwọn alágbára àjànú èèyàn, òǹkàlùkù wọn ló mọ̀ ní ọ̀tá tiẹ̀, òǹkàlùkù wọn ló mọ̀ ní ibùgbé tiẹ̀, tí wọ́n sì fi hàn wá lọ́kọ̀ọ̀kan. Àyè lágbájá rèé o, àyè akọni làkàṣègbè rèé, ọ̀dẹ̀ àwọn tàmẹ̀dò rèé lórí òkè Ìdànrè. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Àmọ́ ọ̀kan ṣe pàtàkì ń bẹ̀ tí wọ́n tọ́ka wá sí, tí wọ́n pè ní ọ̀tá lọ́ọ̀rìn. Ọ̀tá lọ́ọ̀rìn eléyìí tó kún fún oríṣiríṣi onírúurú èèwọ̀ àti mọ́ṣẹ́ lórí òkè Ìdànrè náà ni. Ẹ já wo díẹ̀ lára àwọn èèwọ̀ ọ̀tá lọ́ọ̀rìn. Àkọ́kọ́ bẹ̀ ni pé a kì í jókòó lórí ọ̀tá lọ́ọ̀rìn. Èèwọ̀ ni o, èyí é jókòó. Ìyẹn ni pé ibi tí wọ́n fi sàmì akọni alágbára yìí ní à ń pè ní ọ̀tá lọ́ọ̀rìn. Àìjókòó lórí ọ̀tá lọ́ọ̀rìn o. Bákan náà, èyí é ru ẹrù kọ́ pàǹtẹ̀tẹ̀. Nǹkan bá níyàn pàǹtẹ̀tẹ̀, àwọn ìsìn lè mọ̀mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Kíyàn rẹrù kọ́ mọ́ fọwọ́ mú un lórí rẹ̀ ní à ń pè ní pàǹtẹ̀tẹ̀. Ìyẹn ràrù pàǹtẹ̀tẹ̀ lọ́ta lọ́rin o. Bẹ́ẹ̀ sì ni a kì í bọwọ́. Ẹ wá ríra yín, ẹ fẹ́ kíra yín, ẹ wá ń bọwọ́ lọ́ta lọ́rin. Èèwọ̀ ni o. Bẹ́ẹ̀ wẹ̀wẹ̀, fẹ́nikẹ́ni ó bá láǹfààní tí ó ní nǹkan kan ṣe nínú ilé ọ̀tá lọ́ọ̀rìn lórí òkè Ìdànrè, kò gbọ́dọ̀ wọ aṣọ wọbẹ̀ o. A kì í wọṣọ sọ́rùn. Ó lè sán bàǹtẹ́, ó lè wọ ṣòkòtò, ó lè róró, ṣùgbọ́n kò gbọ́dọ̀ wọṣọ sí ọrùn rẹ̀. Káàdé òbí ṣẹ̀ṣẹ̀ ń wojú mi pé alábàjọ tí wọ́n fi ń pè ọ́ babaláwo 32 FM, èyí ó máa rin gbogbo orin, èyí ó mọ gbogbo mọ́ wọ gbókì mọ́ gòkè kí bá náà wọn ní máa bẹ̀rù rẹ̀. Tó tó Ọlọ́run ọba mi, ọba mi nìkan ló tó bẹ̀rù lẹ́dàá, ó nìkan ló tó bẹ̀rù láyé àti sánmà. Ẹ̀ńbàṣì jẹ́ àwòrò, bàbá pèèyàn ní àwòrò yẹn ni olórí àwọn tí ń bọ òòṣà kan ní pàtàkì, ẹ̀yìn ni wọ́n ń pè ní àwòrò. Ẹ̀ ń bá wá jẹ́ àwòrò ní ilé Ìlọrin yẹn, ní ọ̀tá Ìlọrin yìí, látìgbà tán bá ti fi jẹ́ àwòrò yìí nílé Ìlọrin, kò tún gbọdọ̀ wọṣọ sọ́rùn mọ́ títí yóò fi jáde lókè èèpẹ̀. Olóyè Àgbẹ̀gilére wọ́n fẹ́ gbà á lẹ́nu mi kí wọ́n sọ́dọ̀rìn, kí wọ́n ṣàlàyé sí ọwọ́ iwájú, bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ ti lọ, àmọ́ ẹjẹ́ á mú kan nínú àwọn ewu eléyìí tó rọ̀ mọ́ ríru ẹrù ní ilé Ìlọrin. Ẹlẹ́mbẹ̀wọ̀n ẹ̀kú kalẹ̀.
A gbọ́dọ̀ fẹnu lọ́bẹ̀. Ṣé àwọn pé kàtà bá bá lọ́wọ́ àgbà, òun ni èèyàn gbọ́dọ̀ máa ṣe. Wọ́n ní bó ṣe wà láti tìkọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ náà ló sì yẹ kó máa rí. So ẹrù yẹn tó bá wà jẹ́ ìgbà ọdún, ẹni tó bá ti gbẹ́rù sórí bí ò bá gbowó sórí, ò bá gbẹ́ anything, àwa àwòrán tá a bá wà lẹ́bí àṣìṣe ẹ̀ lọ́wọ́.
Bí kí èèyàn mọ̀ wulẹ̀ gbẹ́rù lórí àbí kó
Tó bá ti gbẹ́rù sórí, wàá fọwọ́ mu. Ṣùgbọ́n tó bá ti fọ́ sí kó kan gbé sórí kó máa lọ, wàá gbà á lẹ̀ lọ́wọ́ ẹ̀. Torí tara onítọ̀hún ni. Tá bá dẹ̀ ti sọ pé àwòrán mú èèyàn bí, tá bá ti sọ pé àwòrán mú ẹ̀, bí ó bá ti rọrùn, bí ó bá kàn tiẹ̀ tètè kú, nǹkan onítọ̀hún á máa lọ ẹ̀yìn ni, nǹkan ò ní máa ṣe déédéé, kò ní máa bọ́ sí.
Àrà rèé o, àrà ké.
Ṣé ẹ mú gègé àti tákàdá ṣe rí nǹkan kan sí méjì kọ́lẹ̀ fọ́nrán káàkan lẹ́yìn ń kọ́ sórí nǹkan tá ẹ mọ̀ bí adé dúró. Èèwọ̀ ẹrù nílé Ìlọrin, èèwọ̀ aṣọ wíwọ̀ nílé Ìlọrin ńkọ́? Àwọn olórí ọba ọwọ́ àti ìlú Ìdànrè wọn àmọ̀ gbọ́dọ̀ wọṣọ. Kí ló fà á?
Àmọ̀túntẹ̀ wájú lọ ṣàbẹ̀wò sí bàbá àgbà kan, àgbà ọ̀jẹ̀, táwọn náà tún fìdí àwọn nǹkan tá a gbọ́ yìí tún fìdí ẹ̀ múlẹ̀. Ẹsẹ̀ agbógun, ààfin ìṣẹ̀ǹbáyé, kí làwọn nǹkan ìbẹ̀rù tá a kàn ń bẹ̀ ògbélé yìí ńláàmọ́ pàpẹ̀tẹ̀ pàbí àbídún ẹ̀ tó bá dọjọ́ 8. Ṣẹ́gun Alágbàlá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n gbọ́ wa lálẹ́ tòní.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin olùgbọ́ wa àti ẹ̀yin tẹ́ ń wò wá lórí ètò Àrà ní ìkànnì 32 FM 94.9. Lágbára Ọlọ́run Elédùmarè, ẹ ò ní mòfo, ẹ ò ní ra òfo, ẹ ò sì ní mòfo bẹnu o. Ṣẹ́gun Alágbàlá lórúkọ tèmi. A dúpẹ́ gbígbọ́ tẹ́ ń gbọ́ wa.
Alhaja Aminat Abiodun Babayemi, Ajá Khadija Badmus, Ya Salam Lamunigun, ẹ̀yìn Chief Mrs Rasheedat Adémọlá Ọlájùmọ̀kẹ́, ẹ̀karùn-ún ìyálòde ilẹ̀ omi àdìo, bàbá mi olóyè Ọlátúbọ̀sún Ọlábànjí Àwòfàfọ̀rẹ́rẹ́ káwọ́ lẹ́yìn tilẹ̀ Ìbàdàn, olóyè Adémọlá, amòfin Adémọlá Abdulwasi kò bọ́mọ jẹ́, mọ́gàjì ilé kò bọ́mọ jẹ́, mọ́gàjì mi dáadáa, mọ́gàjì ilé Olúpòyí lọ́jàbá, mọ́gàjì Tírímìsì Adébáyọ̀ Akájẹwọlé. Bákan náà ẹ̀gbọ́n mi dáadáa ní Amúnigun, ààrẹ fún ẹgbẹ́ ọ̀dọ́ ní Agbeni Ògùnpa, Alhaji Abdulgani Isiaq Adémọlá Alórí, gbogbo yín pátá, Sùlámù Oríṣọlá, Mr Planner, ọ̀rẹ́ mi abánikọ́lé abáni, àsìkò ìnáwó tayọ́kẹ́lẹ́ kò ní ṣubú, kò ní jáàmù láṣẹ Èdùmàrè. Bákan náà Yewumi Àlàní, Ìkúlá Adéjùmọ̀, gbogbo wọn pátá náà lè Dùmàrè iná ló dá wọn ró wa gẹ́gẹ́ bí aṣọ. Àdúpẹ́ o, a sì mọ́rírì yín nígbà gbogbo. Bàbá mi Abíọ́dún Adédèjì, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ̀mí ayín náà ni ó lo ilé náà tẹ̀bí tààrà. Ẹ wo bí náà láde dúró tá a ti mọ̀ dágbére wípé ó di ọjọ́ 8 lórí ètò Àrà. Ìpàdé wa bí adùn bí oyin lóòrọ̀ ọ̀la lórí Bàbá Fẹ́ńdọ̀. Ọláyínká ọmọ Akóredé, Mr Ayédùn oyin rèé o, mọ̀mọ́ nílé ọba yàmi Àṣàkẹ́ ẹ̀wọ̀n ayọ̀ lásán, ó dàárọ̀.